Ó ní wípé why you, Lizzy Anjorin, Lizzy Anjorin, why can't you come out and tell the whole world that your èpè day to me and my family, my children, my husband is fake? Elizabeth Anjorin, let us do this thing properly. Kò yẹ bẹ́ẹ̀. Ó ṣe bá mi post. You can send it to me on a fake number. Can I have a copy of that èpèdè? Jẹ́ kí gbogbo ọmọ aráyé mọ̀ pé fake ni àdàbí Lizzy. Ọlọ́run, tó bá ti sọ pé fake ni, màá fi ẹ́ lẹ̀, màá máa lọ. Mi ní sọ̀rọ̀ ẹ̀ mọ́, mi ń ṣeré. Ó tọ̀rọ̀ ni èmi máa ń keep to my promise. The only thing tó lè solve problem èmi àti ẹ̀, àdàbí tí mo ṣe fake ni o, mo ń ṣeré ni o, mo kàn ní kí n kàn ṣàkàrà yín kó bá tán ẹ. Mo mọ̀ pé problem ayé ẹ̀ gangan ni àti wá àti làwọ̀ olórí burúkú. Màá máa lọ, màá fi yín lẹ̀. Àmọ́ gbogbo ọmọ aráyé wọ́n gbọ́dọ̀ mọ̀ pé fake ni sẹ́. Bá mi mú copy of èpè. Mi ò ní copy of èpè dé. I don't have it. I don't have copy of èpè dé. Ṣé wọ́n ní copy lọ́wọ́? Torí kò sí copy lọ́wọ́ mi. Mi ò mọ ibi tẹ́ ẹ ti rí pèdè. Mi ò rí. Mi ò ìjà ṣe pèdè lórí platform àríbi. Wọ́n ṣe ṣépè rọ fún ẹ báyìí. But if you have a copy of it, please give it to Wèrè Gbajúmọ̀ ní kó bá wa play ẹ̀. Because the one to present as èpèdè, eh? To present as èpèdè níbi tó lọ yẹn, ah ah, mo gbọ́ ní fọ̀rí fọ̀rí ọ̀nà kò ń ṣèpè lẹ́ni yẹn ń ṣe ẹ̀. Arábìnrin yẹn ń dá àdúrà, ó ń ṣàdúrà, ó ń ṣàdúrà ni, ó wá ń ka Báíbù. Ìyẹn ò ń ṣèpè. In fact, wọ́n ń gbọ́ voice ẹ pé ẹni yẹn ń sọ wípé ìwọ Lizzy Anjorin, èpè tó ń ṣẹ́ yìí kíní kan wọ́n ṣèpè dé mi ṣèpè ṣèpè kẹ́ tá ń lè pè nígbà táwọn ìṣe bí elépè. Ẹ̀yin lẹ̀ ń ṣépè nu family yìí. Èmi ò ṣépè o. Lizzy Anjorin, má parọ́ mọ́ mi. Èmi ò kì í ṣe lépè, èmi ò kì í ṣépè. So I don't know what you are talking about. Okay? Okay. Ó ní ìwọ Lizzy Anjorin, Lizzy Anjorin giving you letter of authority to Wèrè Gbajúmọ̀ láti gba èmi àti ọmọ tuntun. Ṣé ìwọ náà rí? Wò ó, sórí wò ó rèé. Báwo mo ṣe lè yọkùn? Ó rèé, Ajíwàsíù mi Àyìndé. Sórí mo ẹ̀ṣẹ̀ bímọ lánàá ni o, tí Lizzy Anjorin fẹ́ yọ ọmọ mi níkùn mi o. Sórí, ṣé ìwọ náà rí? Ṣé orí pókún síbẹ̀? Àlùjọ ni, ó rọ ó kún, ó rọ ó kún, ó kàn ń dà sí ní pupupupupupu non-stop. Ó ń ṣe pàpàpàpàpàpàpàpà. Ìbejì ló sọ pé òun fẹ́ gbọ́n. Kí ló dé tó ṣe bẹ́ẹ̀, Lizzy Anjorin? Kí ló dé tó ṣe bẹ́ẹ̀? Ṣé béèrè ò fàjà? Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ tó fi bẹ̀rẹ̀ sí ní ṣépè fún ọ̀tá ọmọ tuntun? Ọmọ tuntun jòjòló ẹlẹ́jẹ̀ tuntun, you are welcome. Eh? Pam pam banana banana pam pam. Eh? Eh? Kí ló fà á? Olórí burúkú, ọmọ òfò, ọmọ eléyìí tí mi ò tiẹ̀ tí ì bí, tí mo sì lóyún ẹ̀, ṣé ò ti fi èpè ó ò ṣépè fún, ó ò gbàdàbí fún, tó wá ń lu ṣẹ́rẹ́ lórí ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ tí ò tí ì sọ̀kalẹ̀? Ó mọ̀ pé ẹ̀jẹ̀ ọmọ yẹn gan lásán ó lè fún ẹ ní global conference. Olórí burúkú, ọmọ òfò, ọmọ àbí kò fẹ́ dáa fọmọ. Ọmọ tuntun èwo ló ń sọ mbẹ? Ọmọ tuntun wo? Má máa pe Florida lọmọ tuntun mọ́. Ọmọ òṣì wo lọmọ tuntun? Ọmọ rádaràda wo tó ń jẹ́ Florida wo lọmọ tuntun? Àbórí ẹ dàrú.
Kí ló dé tí ìwọ Elizabeth Anjorin tó fẹ́ gba ẹ̀mí mi few hours that I gave birth to ọmọ tuntun? That I gave birth is what the world is asking you and your client, that why did you, Lizzy Anjorin, do that? I mean, few hours. Elizabeth Anjorin. Àríkẹ́ even collected owó ọmọ lọ́wọ́ mi. Àríkẹ́ collected owó ọmọ. Even the agbófinró, the police, agbófinró, they are baffled and flabbergasted pé irú kí léyìí ọmọ anífowó ṣe ó gbẹ́ngbẹ́ngbẹ́ ó pọ̀nà díndíndíndín, ọmọ anífowó ṣe, ọmọ anífowó ṣe. Even the police are worried, they are concerned. Lizzy Anjorin, why did you bully me and my unborn baby? Let me call my baby. Oof. O tí ì mọ nǹkan kan. O tí ì rí nǹkan kan. O tí ì rí nǹkan kan. Jẹ́ pé baby mi. Ah, baby. Hello, love. Hello, baby. Bẹ́ẹ̀ ni, kí ló dé tó wá ń pariwo bẹ́ẹ̀ ni tó ń wáǹkì báyìí?
Ọlọ́run. Make I no talk ṣá.
Hello, my dear, jọ bá mi warn. Hello, my dear, bá mi warn Lizzy Anjorin o. Kí ló dé tó fẹ́ máa ṣépè fóyún ọmọ tuntun tí mo ẹ̀ṣẹ̀ lóyún? Ìbejì, àwọn ìbejì, jọ bá mi sọ fún my dear. Ó dẹ̀ bá mi sọ fún pé o ti fún mi lóyún ìbejì náà.
Ah, baby, you know what? Yorùbá ní ẹni tó bá da irú, irú máa ń tọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Orí ilé pèlèpé ń lọ.
Bẹ́ẹ̀ni.
Èpè ò ní mú wa.
Jẹ́ kó fi ẹ wo Nigerian police, see to this case yo. Oyún Àlùjọ is inside here. Oyún Àlùjọ is inside here o. Lizzy Anjorin is swearing on this my unborn baby o. Ẹ gbà mí o.
Ṣẹ̀rí bẹ́ẹ̀, ìyàwó níyàwó kéèyàn máa ṣépè fún pẹ̀lú oyún. Ṣé àwọn nǹkan yìí dáa?
This baby is innocent. This baby is innocent. This baby is innocent yo. This baby.
Ọmọ tí ò tí wáyé rí.
Bẹ́ẹ̀ni.
Ó ga ọ. Ok. Pé má worry, má pe IG ń sìn. Má jẹ́ ká IG mọ̀.
Thank you, my darling.
Okay, love you, baby.
Love you, sweetheart. Ah, àwọn ìbejì ẹ yìí, wọ́n máa burú jù ẹ lọ.
Ah, baby mi ò mo burú náà. Ah, ó sọ mí lẹ́nu nìyẹn.
Nígbà tó kàn ń gbá mi ń ṣe, wọ́n kàn ń jù mí ń ṣe ni náà.
Ó mọ̀ pé ọmọ tí kinní kan bá bí, ọmọ tẹ́yà bá bí, ẹ̀yà ló máa jọ.
Bẹ́ẹ̀.
Èèyàn ní bí ọmọ àrìndìn náà, ọmọ mi gbọ́dọ̀ wà á tì, you understand?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kó máa kick. Mo ti bẹ́ẹ̀ ra fruit wá léṣe tí gbọ́.
O ṣé, my dear.
Tó bá ti kúrò ní ọ́fíìsì wá, èso yẹn ti wà léṣe tí gbọ́.
O ṣé, my dear, èmi náà ní pẹ́ dé.
Just take care. Má báyọ̀ jà o, tó bá ríyàn tó bá fẹ́ ibẹ̀ ìjà, yẹra fún wọn. Mo dẹ̀ trust ẹ náà. Mo trust ẹ, mo trust ẹ.
O ṣé, my
O ń ṣe ní wàhálà. Àmọ́ kò ṣe pé kéèyàn bú ẹ kó má bu ìjà, mo ní kó má jà o.
Ẹ o ṣé lọ.
Mi ò ní kó má bu ẹni tó bá bú ẹ o.
O ṣé, baálé mi. O ṣé, aláàjì.
Ṣé, love you, baby.
O ṣé, heartbeat. O ṣé, bye. Sórí ọkọ mi sọ pé òun ò fẹ́ yàwó ọ̀dẹ̀, ó lóun ò fẹ́ yàwó ọ̀dẹ̀, ìyàwó dìdìrìn, ìyàwó dọ̀dọ̀yọ̀. Jọ rọra má ṣe pé o àwọn ìbejì, má jẹ́ kó rí ìbejì, má jẹ́ kó wá ṣe kíni, má jẹ́ kó rí wọn wá ṣépè fún ẹ. Continue, let's continue reading. Ọmọ tuntun jòjòló. Calling innocent Dọ̀dọ̀yọ̀ Arìndìnjìgòlò that has never taken care of his children, Abdulateef Lawal Adegboyega, olè, olórí burúkú ọkùnrin. Olè.
Láti calling ó ní Àríkẹ́ ó dó láti pa. After ìgbà tí Àríkẹ́ dó Abdulateef Lawal Adégbóyèga ká pa, Àríkẹ́ was now calling Lati that helped Àríkẹ́ to look after her children, to raise them. Her children is fresh in all the family and friends' heart. Ike Àríkẹ́, why are you so heartless to us? Lizzy Anjorin, are you not supposed to be àgbàlagbà ẹrú, ọ̀gá àwọn ọmọ ẹrú? Why did you have sexual intercourse with your boss husband that is now causing controversy all over social media? Àríkẹ́, tí orí pé lórí burúkú ọmọ ọ̀dọ̀ ni ẹ́? Àríkẹ́, tí orí pé ayé ẹ ti bàjẹ́? Àríkẹ́, tí orí pé ọmọ òfò ni ẹ́? Àríkẹ́, irú orí ibú wo ló ṣe pẹ̀lú ọ̀gá rẹ̀? Continue. Ìwọ Elizabeth Anjorin, every èpè you gave my baby Àlùjọ lórí àti gba owó ipá lórí public ló wà documented níwọ̀ Lizzy Anjorin. Gbogbo èpè tó o ṣẹ́ fún Àlùjọ pátápátá ló wà documented. That is to say, Abdulateef Adégbóyèga Lawal, olórí burúkú tó wà senseless, abímọ máa wò, ọmọ àlè. Ah, ìjẹ́ mo sì lórin senseless yẹn bí? Oh my God, kí lorúkọ bọ̀bọ̀ yẹn náà? Lawal, you are senseless. And
Ọ̀gá ìwọ̀n àtẹ́gbẹ́.
Nǹkan.
Sọjí kò senseless.
You are senseless. I repeat it, you are senseless. You are senseless. I repeat it, you are senseless.
Èmi ò senseless. Kò sẹ́ni senseless. Àwọn warrior ló senseless. Àwọn ọmọ ewé gan senseless.
You are senseless. I repeat it, you are senseless. You are
Mo máa ní kó bá mi tún orin kọ. A máa tún orin senseless kọ, a máa tún kọ. Ṣé orí pé senseless kan? You are senseless now. Olóṣì. Elizabeth Anjorin, àdàbí tó bá jẹ́ wípé òtítọ́ lẹ wá tà lórí social media, ìwọ àti Lawal, tí òun ṣe pé ẹ fẹ́ wá jà wá lólè, ẹ fẹ́ gbowó politician. Gbogbo iṣẹ́ táwa ṣe lórí social media lọ́jọ́ tá a ti bẹ̀rẹ̀, ìwọ Lizzy Anjorin àti Lawal, ẹ dẹ̀ fẹ́ wá sórí Facebook kẹ́ ẹ wá ṣe kíni, kẹ́ ẹ wá gbowó politician, kẹ́ ẹ wá máa ṣí ẹ̀ káàkiri, ẹ máa ṣí ẹ̀ olè olórí burúkú. Àṣọ ti tán fún yín. Ló kù. Àmọ́ tó bá jẹ́ wípé irọ́ ni jálajàla tí ewé ògìdán ògìdé kọ òyìnbó náà, tí ó bá jẹ́ pé ìwọ Abdulateef Lawal talélẹ̀ Hold on. Ẹni sọ̀rọ̀. Lizzy ló wà ń dáadáa kìíní ní sọ̀rọ̀. Tó bá jẹ́ pé irọ́ ní ìwọ àti Abdulateef Lawal Adégbóyèga wá pa, jálajàla ló máa lẹ máa bá kú tọmọtọmọ àti gbogbo yín tẹ́ ẹ join ṣiṣẹ́ ibi lórí àwọn ọmọ ológo láti gbé ológo ṣubú. Ìwọ Lizzy Anjorin, ẹjọ́ ṣé èpè ni? Àdàbí ṣépè ni? Ṣépè ni? Ṣé mo ṣépè? Ewé àwa ìṣépè ń bí o, àwa ìṣépè ń bí o, àwa kì í ṣépè ń bí. Let me continue. Elizabeth Anjorin, why can't you come and tell the world that Rotimi's father was killed in a bank robbery? Danko Arawa ló sọ fún wa. Why can't you come and tell us, as you claimed? Ó kúkú lè jẹ́ lóòótọ́ ni, ṣebí ìwọ Lizzy Anjorin àti Abdulateef Lawal ẹni proof yẹn tẹ́ ẹ fẹ́ fún wa, àbẹ́ ẹ̀ ni, ṣe bẹ́ẹ̀ ni. Ìwọ Lizzy Anjorin, ìwọ àti client rẹ, including your fellow group of abatẹnijẹ́, ẹ̀yin wọ̀wọ́ team olórí burúkú bloggers, have loads of unspeakable atrocities you purposely committed to seek for public fund. Ẹ bá mi pín ní bank details mi. Mo ń bọ̀, ní sùúrù. Don't miss it.